Kiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9:00 gbẹ̀rẹ́. Ẹ má miss ẹ̀.
Aṣọ́pá Ọláwọ̀lú arìnrìn oyè wọjà, ẹlẹ́dàá mi ló dá mi, Ọlọ́run ọba Elédùmarè ìwọ ló dá mi. Torí tọmọdé tàgbà bí wọ́n bá jí lówùúrọ̀, ó di dandan kí wọ́n jí kí wọ́n rorí òwúrọ̀. Bẹ́ẹ̀ sì rèé, bí ọjọ́ bá ti yọ báyìí, gbogbo ojú báyìí náà ló ń rí, nítorí wípé àríjó àríyọ̀ báyìí náà ní tọmọ tuntun, ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lọmọdé ló ń yọ̀ mẹ́yẹ. Bí a bá ti jí lówùúrọ̀, gbogbo èèyàn pátá ẹ máa yọnu, kẹ́ ẹ máa ṣe, kẹ́ ẹ máa fi ìfẹ́, kẹ́ ẹ máa fi hàn sí wa ní gbogbo ìgbà. Àmì Èdùmàrè, ẹ káàárọ̀, àkó ojúmọ́ ní gbogbo ibi tẹ́ ti ní àǹfààní láti máa wo ìkànnì Àlè Amóye TV and Radio tẹ́ tí ń wò wá kedere lákòókò yìí ní gbogbo ibi tẹ́ ti ní àǹfààní láti máa wò wá pátápátá. Ìròyìn ojú ń tó òun náà ló balẹ̀ gùdẹ̀ lákòókò yìí láti ṣe àgbéyẹ̀wò àwọn ìwé ìròyìn wa gbogbo tó jáde láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn Vanguard tí màá kọ́kọ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó inú ìwé ìròyìn ọ̀hún ká tó wá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ lónìí sàn án. Ìwé ìròyìn Vanguard, ẹ jẹ́ kó máa yé yín wípé iye owó epo bẹtiróòlù wa lákòókò yìí náà, iye ẹ̀ náà la sì máa fi sílẹ̀ sí o. Ìyẹn ò dẹ̀ sọ pé ká dá yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Aláṣẹ Tinubu náà ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard ló sì bá jáde. Ìwé ìròyìn Vanguard kan náà, àwọn olórí ikọ̀ ológun láwọn orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ yóò máa ṣe ìpàdé pọ̀ lórí ìdìtẹ̀gbàjọba àwọn ikọ̀ ológun lórílẹ̀-èdè olómìnira Niger. Ìwé ìròyìn Vanguard, lórí ìṣẹ̀lẹ̀ ìdìtẹ̀gbàjọba lórílẹ̀-èdè Niger, àwọn aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ti tẹ́wọ́ gba àtìlẹ́yìn àárín gbùngbùn ilẹ̀ adúláwọ̀ fún àjọ ECOWAS. Ìwé ìròyìn Vanguard kan náà sì ni o, lórí bí nǹkan ṣe rí lákòókò yìí tí gbogbo ẹ̀ ń dàbí ojú ẹja tó le kokoko lórílẹ̀‐èdè Nàìjíríà, ìdá 96 iye owó tó ń wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà òun gan-an ni Buhari ló ti fi san gbèsè tán. Èmi kọ́ mo sọ eléyìí, Ọ̀ṣíọ̀mọlẹ̀ ló sọ bẹ́ẹ̀. Tá lọ ṣí ọmọlẹ̀, ta ni Buhari? Ìwé ìròyìn Vanguard ló tẹ pẹpẹ tá a gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Vanguard yìí kan náà, àwọn ará ìpínlẹ̀ Èkìtì ò sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni wọn ò ní ìkùnsínú kankan. Gómìnà Oyèbánjí ó ń ṣe dáadáa jàre. Àwọn ẹgbẹ́ kan ni wọ́n sọ bẹ́ẹ̀ tí wọ́n sì ń ṣe yẹ̀yẹ́ ẹni tí òun jẹ́ Ọ̀bánayẹn. Ìwé ìròyìn Vanguard náà lẹ́kúnrẹ́rẹ́ ló wà láàárọ̀ yìí. Ẹ jẹ́ ń takọ́ṣọ́ sínú ìwé ìròyìn Punch. Ọwọ́ ba obìnrin kan nípínlẹ̀ Abia fún ẹ̀sùn wípé ó jí ọmọ ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ ọmọ oṣù kan gbé. Ní ìwé ìròyìn Punch ló bá ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún ló sì fi léde. Láti inú ìwé ìròyìn Punch yìí ni mo ti takọ́ṣọ́ sínú ìròyìn míì eléyìí tó ń sọ pé ìbẹ̀rùbojo àwọn ajínigbé bẹ̀rẹ̀ sí ní gba ọkàn àwọn ará agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn látàrí àwọn ọ̀nà eléyìí tó ti rí jàgàjàgà jàgà tí kò dá mọ́ o. Ìwé ìròyìn Punch náà ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch kan náà, àwọn agbésùnmọ̀mí kọlù iléèwé kan ní Plateau, wọ́n pa olùkọ́ kan, wọ́n sì ṣe àwọn mìíràn léṣe pẹ̀lú. Látinú ìwé ìròyìn Punch yìí ni mo ti ṣàkóso sínú ìwé ìròyìn Vanguard padà. Àwọn méjì pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Ògùn.
Eléyìí tí màá fi káàdì kókó yẹn ńlẹ̀ láàárọ̀ yìí ká tó wá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ lónìsàn, òun náà ni mo rí nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé àwọn ọlọ́pàá ṣekú pa àwọn afurasí adigunjalè mẹ́ta kan, wọ́n sì rọ́wọ́ tó àwọn mẹ́ta mìíràn ní ìpínlẹ̀ Delta. Ìwé ìròyìn Vanguard náà ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Àwọn eléyìí náà la máa ní àǹfààní láti ṣe àgbéyẹ̀wò rẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì bí àyè bá ṣe gbà wá sí. Ẹ kúkú ti mọ̀ wípé orúkọ ọmọ náà la fi ń dá ọmọ mọ̀. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Bẹ́ẹ̀ bá ti lọ, bá bá padà dé, a wá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ń tó lónìsàn lóní rẹpẹtẹ. Ẹ kú ìkàlẹ̀, ẹ kú bí ẹ ṣe ń tẹ́tí sí wa, ẹ sì kú ìwòran wa. À ń lọ, ká padà wá fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ń tó. Ẹ má tí ì kúrò ńbẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbóge gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà sí ìkànnì Àlìámọye TV and Radio tẹ́tí náǹfààní láti máa wò wá, gbọ́ wá kedere lákòókò yìí. Ẹ má gbàgbé láti bá wa pín kárí ilé, bẹ́ẹ̀ kẹ́ bá wa pín kárí oko, lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lọ́rọ̀ọ̀rún, ẹ nígbà ìgbà, ẹ bá wa pín dáadáa kí àwọn èèyàn wa tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa láti máa wò wá lójú òpó Facebook àti YouTube wa àti àwọn social media wa tó kù, TikTok, Instagram, Twitter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun o. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ntú ọ̀hún. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday ló ti sọ báyìí wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yóò sì jẹ́ kí iye owó epo bẹtiróòlù lórílẹ̀-èdè yìí kó sì wà ní bó ṣe wà báyìí o. Èyí kò sọ pé kí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù lórílẹ̀-èdè Nàìjíríà kó má tẹ̀síwájú mọ́. Yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù náà ó sì wà ńbẹ̀ láì yẹsẹ̀. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tún sọ pé gbogbo bí àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Nigerian Labour Congress, NLC, bí wọ́n ṣe ń dún kòkò dún kìnìún dún rabúrabù káàkiri láti dojú ètò ọrọ̀ ajé bolẹ̀ lórí ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n ń gbé káàkiri wípé ìjọba àpapọ̀ ní lérò láti jẹ́ kí owó epo bẹtiróòlù kó rú gọ́gọ́ sókè sí i, nítorí kò sí nǹkan tó jọ eléyìí bẹ́ẹ̀. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ó tẹ̀síwájú wípé kí gbogbo wa pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà ká jẹ́ kí àlàáfíà kó túbọ̀ máa jọba, ká má fi ààyè sílẹ̀ Fún wàhálà kankan tàbí láti jẹ́ kí ohun kan tó máa da àwùjọ láàmú kó ṣẹlẹ̀ láàrin wa, kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n sì lọ fọkàn balẹ̀, nítorí kò sí ọ̀rọ̀ wípé owó epo bẹtiróòlù ó fẹ́ rú gọ́gọ́ sókè sí o, bí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ eléyìí bẹ́ẹ̀ ní iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ epo bẹtiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà náà, ìyẹn Nigerian National Petroleum Company Limited, NNPCL. Àwọn náà ni wọ́n ń kín ọ̀rọ̀ yìí lẹ́yìn tí àwọn náà ń jẹ́ kó di mímọ̀ yìí pé àwọn ò fi owó kún owó epo bẹtiróòlù lórílẹ̀‐èdè yìí o. Èyí ló wáyé lẹ́yìn tí ìjọba orílẹ̀‐èdè Kenya tí àwọn náà tí wọ́n yọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù tiwọn náà lákòókò tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà tó yọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù tiẹ̀ náà kúrò. Léyìí tí orílẹ̀‐èdè Kenya ọ̀hún tí wọ́n wá ń gbìyànjú láti dá owó ìrànwọ́ orí epo bẹtiróòlù orílẹ̀‐èdè Kenya náà padà láti fi mú owó epo bẹtiróòlù padà sí iye tó wà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Kenya ọ̀hún. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìfọ̀rọ̀lédè, Ajuri Ngelale, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ fún àwọn oníròyìn nílé ààrẹ tó wà ní Àbújá lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú aláṣẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ owó orí epo bẹtiróòlù náà. Ẹ wò ó, ìròyìn yìí ó sì gùn jù báyìí lọ gbọ̀nàgbọ̀nà ni o. Ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún. Ìwé ìròyìn Vanguard náà ni mo tún mú báyìí. Àwọn olórí ikọ̀ ológun ti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n wà lábẹ́ àjọ ECOWAS náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn yóò máa ṣe ìpàdé pọ̀ lọ́sẹ̀ yìí ní orílẹ̀-èdè Ghana láti sọ̀rọ̀ pọ̀ lórí bí wọn yóò ṣe dá sí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba lórílẹ̀-èdè olómìnira Niger eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí ló wáyé látàrí bí ajàǹgbara kan lórílẹ̀-èdè Niger ṣe sọ pé àwọn ò ní àǹfààní láti ẹ̀ ti fi ojú kan àwọn tí àwọn ikọ̀ ológun tí wọ́n dìtẹ̀ gbàjọba náà tí wọ́n fi sí àhámọ́ láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Léyìí tí ẹni tó jẹ́ akọ̀wé fún orílẹ̀-èdè Amẹ́ríkà Antony Blinken náà tóun náà sọ̀rọ̀ wípé nǹkan tí kò bójúmu ni bí àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè Niger náà bí wọ́n ṣe dìtẹ̀ gbàjọba àwarawa. Bẹ́ẹ̀ ni Blinken gbóríyìn fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ alága àjọ ECOWAS fún bí ó ṣe ń gbé ìgbésẹ̀ takuntakun gẹ́gẹ́ bí aṣíwájú rere lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Niger náà. Ìpàdé pọ̀ yìí ló yẹ pé wọ́n ti ṣe ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, ṣùgbọ́n tí wọ́n sún síwájú di ọjọ́bọ̀ Thursday àti ọjọ́ Jímọ̀ Friday eléyìí tó ń bọ̀ yìí. Ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí léyìí tó ń sọ pé àwọn olórí ikọ̀ ológun láwọn orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ yóò máa ṣe ìpàdé pọ̀ lórí ìdìtẹ̀gbàjọba àwọn ikọ̀ ológun lórílẹ̀-èdè olómìnira Niger. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard náà ni mo ṣì wà níbi tí mo ti rí ìròyìn eléyìí náà tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba ikọ̀ ológun lórílẹ̀‐èdè Niger náà, níbi tí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gbóríyìn fún àjọ eléyìí tó ń rí sí ètò ọrọ̀ ajé agbègbè ní àárín gbùngbùn ilẹ̀ adúláwọ̀ eléyìí tá a mọ̀ sí Economic Community of Central African States, ECCAS, eléyìí tí wọ́n fi àtìlẹ́yìn wọn hàn fún àjọ ECOWAS láti fún ìgbésẹ̀ eléyìí tí wọ́n ń gbé láti wá ìyanjú sí ọ̀rọ̀ orílẹ̀-èdè olómìnira Niger. Èyí ló wà nínú ọ̀rọ̀ eléyìí tí ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ìfọ̀rọ̀lédè àti ìgbóhùnsáfẹ́fẹ́, ìyẹn Ajuri Ngelale, tó fi léde ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday, léyìí tó sì ń sọ pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìtẹ́wọ́gbà ẹni tó jẹ́ ààrẹ fún Àjọ Economic Community of Central African States ọ̀hún, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ tí òun jẹ́ Ali Bongo Ondimba, àti ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ní fún orílẹ̀-èdè Gabon, ìyẹn Ọ̀gbẹ́ni Hermann Immongault, ní ilé ìjọba ààrẹ tó wà ní Àbújá ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday, léyìí tí ààrẹ aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó sì ń sọ pé òun dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àjọ ECOWAS ọ̀hún fún bí wọ́n ṣe ń fi àtìlẹ́yìn wọn hàn lórí gbogbo àwọn ìgbésẹ̀ àti ọ̀nà eléyìí tí àwọn gbìyànjú láti fi wá ìyanjú sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Niger, pàápàá lórí àwọn ikọ̀ ológun eléyìí tí wọ́n dìtẹ̀ gbàjọba ní orílẹ̀-èdè Niger ọ̀hún, tí wọ́n sì yọ ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Niger ọ̀hún tí wọ́n gbé sí àhámọ́. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ẹ lè mú un fún ẹ̀kúnrẹ́rẹ́ níbi tó ti ń sọ pé lórí ìṣẹ̀lẹ̀ ìdìtẹ̀gbàjọba lórílẹ̀‐èdè Niger, aláṣẹ Tinubu tẹ́wọ́ gba àtìlẹ́yìn àárín gbùngbùn ilẹ̀ adúláwọ̀ fún àjọ ECOWAS. Ìwé ìròyìn Vanguard kan náà ni mo wà nínú ẹ̀ léyìí tí mo ti rí tó ń sọ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn aṣòfin àgbà Adams Oshiomhole, ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé eléyìí ohun tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lákòókò yìí, ìyẹn aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, tó dé bá ní ìṣèjọba òun náà ló gùn lé ní ó ń ṣiṣẹ́ lé lórí o, látàrí ẹni tó kúrò nípò ààrẹ náà, ìyẹn Muhammadu Buhari. Gẹ́gẹ́ bí aṣòfin àgbà Adams Oshiomhole bó ṣe sọ, ó ní tí a bá wò dáadáa nínú ìṣèjọba àná lábẹ́ ìṣàkóso Muhammadu Buhari náà ló jẹ́ wípé ìdá 96%, 96%, gbogbo owó tó ń wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló jẹ́ wípé gbèsè, gbèsè, gbèsè òun náà ni ẹni tó jẹ́ ààrẹ àná Muhammadu Buhari ló ń fi àwọn owó tó ń wọlé ọ̀hún ló fi ń san o. Gẹ́gẹ́ bí Oshiomhole ṣe tẹ̀ síwájú, ó wá ní ó rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n dákun, kí wọ́n fi ìdùnnú, kí wọ́n fọkàn balẹ̀ pẹ̀lú ìṣèjọba tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ báyìí lábẹ́ ìṣàkóso aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí wípé ohun gbogbo ó fẹ́ sùúrù láti lè jẹ́ kí ohun gbogbo kó wà létòlétò. Ó ní láti fi ọgbọgbọ́n àti ìmọ̀ ìmọ̀ kó fi tò ó lẹ́sẹẹsẹ kí gbogbo rẹ̀ kó bá lè lọ bí ó ti yẹ kó lọ, kí gbogbo ọ̀rọ̀ gbèsè eléyìí tó ti wà nílẹ̀ kó lè di àfẹ́yìn tí eégún tó ń fi sọ. Bẹ́ẹ̀ ló rọ àwọn aṣòfin àgbà náà àti àwọn aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà wípé kí àwọn náà rí dájú wípé wọ́n ṣe àtìlẹ́yìn tó tọ́ fún ìṣèjọba aláṣẹ Bọ́lá Ahmed Tinubu láti lè kẹsẹ̀ járí sí ibi rẹ̀. Bẹ́ẹ̀ kí wọ́n rí dájú wípé gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé òun náà ni wọ́n ń gbé léyìí tó sì jẹ́ wípé ẹni tí ó jẹ́ Oshiomhole yìí, aṣòfin àgbà Oshiomhole yìí náà ló ń ṣojú agbègbè àríwá Ẹdó ní Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà léyìí tó sọ̀rọ̀ yìí lákòókò tó lẹ́yìn tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ilé ààrẹ ní Àbújá, ìyẹn igbákejì ààrẹ Kashim Shettima náà ní Oshiomhole ló ti sọ̀rọ̀ yìí. Ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ó rí bẹ́ẹ̀ níbi tó ti sọ pé lórí bí nǹkan ṣe rí lákòókò yìí tí gbogbo ẹ̀ dàbí ojú ẹja tó le kókókó lórílẹ̀‐èdè Nàìjíríà, ìdá 96% iye owó tó ń wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà ní Buhari ló ti fi san gbèsè tán. Oshiomhole ló sọ bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà ní ìròyìn eléyìí wà tí mo ti rí tó ti ń sọ pé ẹ wò ó, àwọn ará ìpínlẹ̀ Èkìtì wọn ò ní ìkùnsínú kankan, bẹ́ẹ̀ sì rèé wọn ò rí ẹjọ́, wọn ò rójọ́ kankan o tàbí.
Kí wọ́n kábàámọ̀ wípé àwọn yan gómìnà Oyèbánjí sípò, nítorí wípé gómìnà Oyèbánjí ó ṣe dáadáa ní ìpínlẹ̀ Èkìtì. Èmi kọ́ ni mo kúkú sọ eléyìí. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ wọn ní Economic Management Team náà ni wọ́n sọ eléyìí fún ẹnìkan tí òun jẹ́ Olúwọlé Ọ̀bánayẹ̀, tí Ọ̀bánayẹ̀ tó jẹ́ adelé alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Èkìtì, wípé kó fi tiẹ̀ ṣe tiẹ̀, bẹ́ẹ̀ sì rèé kó yé wú nǹkan tí kò yẹ kó wú jáde, nítorí àwọn ará ìpínlẹ̀ Èkìtì náà wọn ò sọ pé ìṣèjọba Oyèbánjí ó ń bí àwọn nínú tàbí kò tẹ́ àwọn lọ́rùn. Fún ìdí èyí, gbogbo kùrùkẹrẹ àti àhesọ ọ̀rọ̀ eléyìí tí Olúwọlé Ọ̀bánayẹ̀ náà tó ń gbé káàkiri, kó lọ dẹ́kun rẹ̀ nípa bíba ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì náà tó jẹ́ Bíọ́dún Oyèbánjí, ó dẹ́kun bíba orúkọ rẹ̀ jẹ́ tàbí títàbùkù rẹ̀ káàkiri àwùjọ, nítorí àwọn ará ìpínlẹ̀ Èkìtì wọn ò sọ pé Oyèbánjí kò tẹ́ àwọn lọ́rùn. Ìwé ìròyìn Vanguard ló ní ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí, níbi tó ti ń sọ pé àwọn ará ìpínlẹ̀ Èkìtì ò sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni wọn ò ní ìkùnsínú kankan. Gómìnà Oyèbánjí ń ṣe dáadáa jàre. Àwọn ẹgbẹ́ kan náà ni wọ́n sọ bẹ́ẹ̀ fún Ọ̀bánayẹ̀ tí wọ́n sì fi ń ṣe yẹ̀yẹ́. Látinú ìwé ìròyìn Vanguard, ẹ jẹ́ kí n takọ́ṣọ́ sínú ìwé ìròyìn Punch eléyìí tí mo ti rí ìròyìn eléyìí tó ń sọ yìí pé arábìnrin kan ẹni ọdún 28, 28 years, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Adaeze Lawrence náà ló ti wà lákọlò àwọn ọlọ́pàá báyìí látàrí bí wọ́n ṣe rọ́wọ́ tó fún jíjí ọmọ ọ̀rẹ́ rẹ̀ eléyìí tó jẹ́ ọmọ oṣù 1 àti ọjọ́ 2 tó jí ọmọ náà gbé ní ìpínlẹ̀ Abia. Ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún náà jẹ́ kó di mímọ̀ wípé Lawrence, Adaeze Lawrence, ló jẹ́ ọ̀rẹ́ Onyinyechi Owoji, tó sì jẹ́ pé ó ti jọ wà tipẹ́tipẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, tó sì jẹ́ pé ń ṣe ni Lawrence ló padà sọ ara rẹ̀ di àjí ọmọ ọ̀rẹ́ rẹ̀ gbé, kó tó wá di wípé àwọn ọlọ́pàá wọ́n rọ́wọ́ tó ní ilé rẹ̀ ní àkókò tí ó dàbí wípé ó ń gbìyànjú láti gbé jí ọmọ náà gbé sá lọ. Ní ibi tí wọ́n ti lọ ṣe ayẹyẹ náà ló ti jí ọmọ ọ̀hún gbé. Ẹ wò, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn Punch, léyìí tó jẹ́ ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Abia náà, ASP Chioma Chinaka, òun náà ló fi ọ̀rọ̀ náà léde, tó sì jẹ́ kó di mímọ̀ wípé ní ọjọ́ 14 oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí, August 14, 2023, ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ni àwọn ọlọ́pàá náà ni wọ́n rọ́wọ́ tó Adaeze Lawrence ní agbègbè ọ̀nà kan tí wọ́n pè ní Òsísàkù ní Aba nípínlẹ̀ Abia. Ìwé ìròyìn Punch ló mú ìròyìn wá bẹ́ẹ̀, tó sì sọ pé ọwọ́ bá arábìnrin kan ní ìpínlẹ̀ Abia fún ẹ̀sùn wípé ó jí ọmọ ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ ọmọ oṣù 1 gbé. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ìròyìn ojú ntó náà ló sì ń dé sí etí ìgbọ́yín àti sí ojú ìwòran yín nìkan ní Àlè Amóye TV and Radio. Ẹ̀já lọ sí ẹ̀ka ìpolówó ọjà, bàbá lọ bàbá padà dé, ìròyìn ojú ntó yóò wà tẹ̀síwájú. Ẹ̀kú ìkàlẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbóge gbọ́npa.
Fashion, tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Zayana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Zayana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Zayana, 08165688618. House of Zayana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ń tó náà ló sì ń dé sí etí gbọ̀nyìn àti sójú wòrán yín. Kí n sáré mú àwọn ìròyìn eléyìí ní belenja belenja kó tó rí pé ayọ̀bá kúrò fún ìròyìn ojú ń tó láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn eléyìí tó jẹ́ kó di mímọ̀ wípé àwọn olùgbé àti àwọn olùtajà ní agbègbè Ìbẹ̀rẹ̀kòdó Máwòkọ́ nílùú Abẹ́òkúta tí ṣe apá àríwá ìjọba ìbílẹ̀ ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n ti ké gbàjarè síta báyìí látàrí bí ọ̀nà ojú ọ̀nà náà, ojú ọ̀nà Ìbẹ̀rẹ̀kòdó sí Máwòkọ́ náà, bí ó ṣe rí léyìí tó lè fi àyè sílẹ̀ fún àwọn ajínigbé láti tètè rí àwọn èèyàn jí gbé ní ọ̀nà yìí. Àwọn lára àwọn olùgbé agbègbè ọ̀hún tí wọ́n bá ikọ̀ ìwé ìròyìn Punch sọ̀rọ̀ ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday, nínú ìfọ̀rọ̀wérọ̀ wọn lọ́tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ yìí pé ọ̀nà Ìbẹ̀rẹ̀kòdó sí Máwòkọ́ yìí náà ló ṣeé ṣe kó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ ajínigbé kí wọ́n ní àǹfààní láti lo ọ̀nà yìí, nítorí wípé bí ọ̀nà náà ṣe rí, bí nǹkan bá ṣẹlẹ̀ títí tí ìṣẹ̀lẹ̀ aburú fi máa ṣẹlẹ̀, kò lè sí ẹnikẹ́ni tí ó máa mọ̀ ní ọ̀nà yìí. Èyí ló mú ikọ̀ ìwé ìròyìn Punch fi ọ̀rọ̀ wá àwọn olùgbé agbègbè náà lẹ́nu wò léyìí tó jẹ́ pé wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ní agbègbè Àràkànga ní ọ̀nà Ìbẹ̀rẹ̀kòdó sí Máwòkọ́, gbogbo ọ̀nà náà ló ti di àlòpatì tí kò sì bójúmu. Bẹ́ẹ̀ sì rí ọ̀nà yìí ní àwọn kan ni wọ́n ń gbà lọ sí ilé àti sí ibi okòwò wọn kí wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n wá ń rọ ìjọba, pàápàá ìjọba ìpínlẹ̀ Ògùn, láti dákun dábọ̀ kí wọ́n bá wọn bójú wo eléyìí kí aburú kó má bàa máa ṣẹlẹ̀ ní ojú ọ̀nà yìí. Ìwé ìròyìn Punch ló ní ìròyìn yìí lọ́dọ̀ láàárọ̀ yìí tó ń sọ pé ìbẹ̀rùbojo àwọn ajínigbé bẹ̀rẹ̀ sí ní gba ọkàn àwọn ará olùgbé àti olùtajà ní agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn látàrí ọ̀nà eléyìí tí kò dáa ní agbègbè ọ̀hún. Ẹ jẹ́ kí n sáré mú eléyìí náà ní pápápá. Nínú ìwé ìròyìn Punch kan náà ni o ni mo ti rí ìròyìn eléyìí tó ń sọ pé àwọn sùmọ̀mí agbénipa náà ni wọ́n kọlu iléèwé kan ní iléèwé kan tí orúkọ rẹ̀ jẹ́ iléèwé kan ní agbègbè ìjọba ìbílẹ̀ Riyom ní agbègbè ìpínlẹ̀ Plateau, léyìí tí wọ́n sì ṣe ikú pa àwọn olùkọ́ méjì. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe àwọn míì léṣe pẹ̀lú. Iléèwé ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní Beko Comprehensive Secondary School, eléyìí tó wà ní agbègbè Kwe ní ìjọba ìbílẹ̀ Ríyọ̀mù ọ̀hún nípínlẹ̀ Plateau, léyìí tó sì jẹ́ pé àwọn tí wọ́n ṣekú pa náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ́ ọkọ àti ìyàwó tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni àwọn agbénipa, àwọn onísùmọ̀mí yìí náà ni wọ́n kọlu àwọn tó kù náà tí wọ́n sì ṣe wọ́n léṣe. Kọ́lọ́run ọba Elédùmarè kó ṣàánú wa. Ìṣẹ̀lẹ̀ yìí, ọjọ́ ajé Monday ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀ tí àwọn onísùmọ̀mí náà tí wọ́n fi kọlu iléèwé ọ̀hún, kó tó di wípé ìwé ìròyìn Punch ó fi léde ní èní. Ìwé ìròyìn Punch jẹ́ kó di mímọ̀ pé àwọn agbésùmọ̀mí kọlu iléèwé kan ní ìpínlẹ̀ Plateau, wọ́n pa àwọn olùkọ́ méjì kan, wọ́n sì ṣe àwọn mìíràn léṣe pẹ̀lú. Ẹ wò ó, kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Bá a bá gbé àwòrán gẹ̀gẹ̀gẹ̀, ó ti di dandan ká fi orí rẹ̀ tì sí ibì kan. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé èní la rí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe rere, ayé ò ní gbàgbé rẹ̀. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní di ẹni ìgbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere. Yan rere láàyò, má hùwà ibi sí ọmọlàkejì, má sì gbèrò ọmọlàkejì láì dá. Ìyẹn ní ọ̀rọ̀ àmọ̀ràn. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Ibrahim Onígbìdí aránibánidébẹ̀ tó jẹ́ kẹ́ ẹ náǹfààní láti rí mi wò kedere. Àánú Olúwapọ̀ Yẹ̀kínì òun lọ lọ́wọ́ bọ́tìnì tó ń tẹ̀ sọ́tún tó ń tẹ̀ sósì. Riskat Fúnmiláyọ̀ òun náà dúró gbágbágbá tá a jọ ṣe tí ẹ fi náǹfààní láti rí wa wò láàárọ̀ yìí. Olóòtú ìròyìn Ojú ń tó láàárọ̀ yìí, Abidat Taoyid náà ni olóòtú ìròyìn Ojú ń tó. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀rọ̀ mi tí mo mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣeun o bẹ́ẹ̀ tí nífẹ̀ẹ́ sí wa níkànnì Àlẹ́ Amóye TV and Radio. Ẹ má gbàgbé láti máa bá wa pín kárí ilé kárí oko. Ire àtayọ̀.